Good afternoon. Here is the Oyo State Today. Oyo State Governor Engineer Seyi Makinde Not from them. Apologize for that break. The Oyo State Police Command has arrested a suspected member of a criminal syndicate allegedly involved in armed robbery, land grabbing, and other violent crimes in Ibadan. According to a statement by the Command Public Relations Officer DSP Olayinka Yonlade, operatives of the Violent Crime Response Unit, Oyo Base, acting on credible intelligence, arrested the suspected member of a criminal syndicate at Soka area in Ibadan. Stated that the operation carried out at about 2:45 a.m. on the Saturday, August 15, led to the arrest of Arowolo Ademola Adeyemo, popularly known as Demi. Police research conducted during the operation resulted in the recovery of one fabricated English pistol, one long single barrel gun, 9 rounds of 9 mm live ammunition, and 9 live cartridges. According to the command, preliminary investigation revealed that suspects confessed to involvement in land grabbing, armed robbery, and other violent crimes. He emphasized that the balance sheet The Odua Investment Company Limited has announced that GCR Ratings has assigned the group a national scale long-term issuer rating of AA negative and short-term issuer rating of A1 positive, with a stable outlook in recognition of the company's strong portfolio and conservative financial profile. Commenting on the rating, the group chairman, Dr. Tola Kasali, noted that the AA negative rating reflects the group's conservative leverage, strong liquidity, and quality of its underlying assets, even as it navigates the complexities of frontier market. The Odua Group Managing Director, Mr. Abdurrahman Yunusa, expressed delight at the outcome of the rigorous assessment, noting that GCR's rating confirms the group's strong liquidity coverage of approximately 2 times over the next 12, 24 months, supported by liquid listed portfolio valued at over 80 billion naira and unencumbered cash of 4.8 billion. He emphasized that the balance sheet remains largely ungeared and the modest 3 billion naira bond at the subsidiary, Wema Board Limited, is well within servicing capacity. Looking ahead, Mr. Yunusa disclosed that the group is executing a deliberate strategy to deploy up to $200 million over the next 3 to 5 years in hospitality, real estate, logistics, and power. A press release by the conglomerate's head of branding and communication, Mr. Victor Ayetoro, noted an ungeared balance sheet across most of the review period and robust debt servicing capacity, while liquidity sources exceed uses by approximately 2 times over the 24-month horizon, even after applying a 25% stress test to listed holdings to reflect frontier market risks. There was peace, culture, and tradition on display in Apabiekun town, Lagelu Local Government Area, as Mogaji Apabiekun Chief Yemi Sholadoye gathered people from the 2026 Ogun Ajobo Apabiekun Festival. The event also witnessed the resolution of a 41-year disagreement among hunters in Ibadan land. BCOS reporter Olami Posi Shola was there and he completes the story.
Ogun Ajobo Apabiekun 2026 was indeed a memorable celebration of heritage, unity and peace for the people of Apabiekun town. Former President General, Central Council of Ibadan Indigenes, Chief Yemi Soladoye, said the celebration was organized to remember their founding fathers and to sustain the heritage they left behind in Apabiekun town. Chief Soladoye, who is also the Magaji Apabiekun, said he used the occasion to settle the long-standing misunderstanding between Ibadan hunters and Apabiekun hunters.
It's been there for the past 41 years. And I said, well, I mean, why won't I come into this? Because actually, I must thank Kehinde Ege for this. He wanted to take a step. He then realized that the other man is in Lagelu local government, and he knows that I'm a community leader in Lagelu local government. We are very close, myself and Oluode Kehinde Ege. He now called me that this thing that is happening, that he understands is under my jurisdiction, that this is the way he felt. And I said, okay, I will settle it. So, to the glory of God, I brought the two of them together at Ibadan House, and they embraced each other, and it ended there.
He urged sons and daughters of the town, both home and abroad, to continue contributing to the development of Apabiekun.
I've done my own, both in the area of culture and in the area of development. So my message to other Mogajis and other Baales on Ibadan land is that they should go back to their roots and promote the culture of their people.
Oluode of Ibadan land, Chief Kehinde Ege, commended Chief Yemi Soladoye for facilitating peace among hunters in Ibadan land.
Ọ̀rẹ́ tí gbogbo àwọn táwa bí kábi tí mọ́gàjì ìsà àkọ́kọ́ nǹkan 60 ọdún pátá ìgbà ọdún kan. Sí ìrẹ̀pọ̀ ẹnì kan bá mi tiẹ̀ báyìí kọ́ ọgbọ́n bá mi tiẹ̀ báyìí kọ́ ṣe ẹ má jà síbi nǹkan tó máa bàjẹ́ tí nǹkan bàjẹ́ ẹ máa já ní ìlú àtúnṣe.
High point of the event included the installation of Chief Idowu Oguntola as the new Oluode of Pabiekun and the elevation of Chief Odedayo to the Ajagunna chieftaincy line. There was also thrilling Ijala chant performances and a procession to the Ogun Shrine as worshippers paid homage to the god of iron. Historians say the name Apabiekun, meaning a warrior that kills in the style of a tiger, was a nickname given to the town's founder, Akinrimisa, by fellow hunters for his bravery. Olamiposi Ishola, BCOS News.
And that ends Oyo State Today. Thank you for staying with us. Good afternoon.
Káàsán o, mo kí wa kú dédé àsìkò yìí, mo kí wa káàbọ̀ sórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ní orúkọ mi. Àjọ olókoòwò Oòduà ti kéde pé ìgbéléwọ̀n tí àjọ tó ń ṣe ìgbélárugẹ bí àwọn iléeṣẹ́ ṣe dúró rè sí nínú okòwò àti owó náà ṣe nípa àjọ náà ti gbé sórí òṣùwọ̀n àfojúsùn àṣeyọrí àkọ́kọ́ àti ti ọjọ́ iwájú. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìgbéléwọ̀n yìí, alága àjọ Oòduà, Ọ̀mọ̀wé Tọ́lá Kàsálí, wòye wípé ìgbéléwọ̀n yìí ṣe àfihàn agbára iléeṣẹ́ náà nípa àwọn ìní àti bó ṣe pẹ̀ka sí tó fi mọ́ bó ṣe ń fakọyọ sí ní àwùjọ ìdókòwò. Alákòóso àgbà fún iléeṣẹ́ olókoòwò Oòduà, Ọ̀gbẹ́ni Abdulrahman Yunusa, fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn ìgbéléwọ̀n yìí ṣe wáyé. Ó wòye wípé iṣẹ́ tí àjọ GCR ṣe náà ṣe àfihàn bí iléeṣẹ́ yìí ṣe ti ń pawó wọlé lọ́pọ̀ pẹ̀lú ìlọ́po méjì láàrin ọdún 2, pẹ̀lú 80 bílíọ̀nù náírà àti bílíọ̀nù 5 dín díẹ̀ náírà tó jẹ́ owó tó wà ńlẹ̀. Ó tẹnumọ́ wípé àkójọpọ̀ àwọn dúkìá tí àjọ Oòduà ní pẹ̀lú àdéhùn gbèsè ọlọ́jọ́ pípẹ́ ní Wemabod Limited tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ náà. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn àfojúsùn ọjọ́ iwájú, Ọ̀gbẹ́ni Yunusa ṣiṣọ́ lójú ẹ̀ wípé iléeṣẹ́ náà ti ń gbé àwọn ìgbésẹ̀ láti ná owó tó lé ní 200 mílíọ̀nù dọ́là sídìí okòwò ilé ìgbafẹ́, ta ilé, ta ilẹ̀, iná ọba àtàwọn nǹkan mìíràn tó lè mówó wọlé fún wọn láàrin ọdún 3 sí 5. Àtẹ̀jáde tí iléeṣẹ́ olókoòwò Oòduà fi síta láti pàṣẹ lórí ẹ̀ka tó ń rí sí ìsọdọ̀tun àti ìbáraẹnisọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Victor Ayétòrò, tọ́ka sí wípé àkójọpọ̀ àwọn dúkìá iléeṣẹ́ náà lọ́pọ̀ àwọn àsìkò tí wọ́n fi ṣe àyẹ̀wò rẹ̀ àtàwọn gbèsè tí wọ́n ti san nígbà tí àwọn ibi tí owó ti ń wọlé kò tó gbọ́ bùkátà tó wà ńlẹ̀, èyí tó tó ìlọ́po méjì láàrin ọdún 2 lẹ́yìn tí wọ́n bá tún ti ṣe àmúlò àwọn nǹkan tí wọ́n ti fi sílẹ̀ àìbámọ̀ tí a kùdé bàbá ọjà wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti náwó gan àwọn afurasí kan fún ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú ìdígunjalè, jíjá ilẹ̀ onílẹ̀ gbà àtàwọn ìwà ọ̀daràn mìíràn nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, DSP Ọláyínká Àyànládé, fi síta, ó sọ wípé àwọn ọlọ́pàá ẹ̀ka tó ń dáhùn sí ìṣẹ̀lẹ̀ ìwà ọ̀daràn níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ní àwọn afurasí náà ní ọwọ́ tẹ̀ ní agbègbè Sókà nílùú Ìbàdàn lẹ́yìn tí wọ́n ta wọn lólobó. Ó ṣe àlàyé pé iṣẹ́ tí wọ́n ń ṣe náà ló wáyé ní aago 3 kù ìṣẹ́jú 15 ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, tí ọwọ́ wọn sì tẹ Àrówólò Àdèmọ́lá. Àsìkò iṣẹ́ náà ló yọrí sí bí wọ́n ṣe ṣe àwárí àwọn ìbọn lóríṣiríṣi àtàwọn nǹkan ìjagun mìíràn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe wí, iṣẹ́ ìwádìí àkọ́kọ́ fi hàn wípé afurasí ọ̀hún ṣe àpàtẹnujẹ́wọ́ pé òun lọ́wọ́ nínú jíjá ilẹ̀ gbà, ìdígunjalè àtàwọn ìwà ìdaràn mìíràn. Àwọn ọlọ́pàá ṣe lálàyé síwájú wípé bí afurasí náà ṣe jẹ́wọ́ ló ṣe atọ́nà bí wọ́n ṣe dá àwọn ọmọ ikọ̀ ọ̀daràn yòókù mọ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ yìí, Abímbọ́lá Olúgbénga, tí wàá pàṣẹ fún àwọn ọlọ́pàá láti túbọ̀ fi kún àyàn wọn láti lè fi kélé òfin gbé àwọn afurasí yòókù, pẹ̀lú àfikún wípé afurasí tí ọwọ́ ti tẹ̀ náà ni yóò fojú ba ilé ẹjọ́ tí iṣẹ́ ìwádìí bá ti parí. Àwọn èèyàn ìlú Àpàbíẹkùn ní agbègbè ìjọba ìbílẹ̀ Lágelú ṣe àfihàn àlàáfíà, àṣà àti ìṣe pẹ̀lú bí mọ́gàjì Àpàbíẹkùn, Olóyè Yẹmí Ṣọládòyè, ṣe kó àwọn èèyàn jọ fún àjọ̀dún Ògún Àjọbọ Àpàbíẹkùn tọdún yìí. Níbi àjọ̀dún náà ni wọ́n ti yanjú fàǹfà tó ti ń wáyé fún ọdún 41 láàrin àwọn ọdẹ ilẹ̀ Ìbàdàn. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ṣọlá bọ́n péjú síbi àjọ̀dún náà. Àlàyé ìròyìn tó mú bọ̀ nìyí, ẹ bá mi ká lọ. Ìjọba Apàbíẹkùn fún tọdún yìí jẹ́ èyí tó lárinrin lọ́nà tí wọ́n fi ṣe àfihàn àṣà àjogúnbá, ìṣọ̀kan àti àlàáfíà láàrin àwọn olùgbé ìlú Apàbíẹkùn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII, Olóyè Yẹmí Ṣọládòyè, ṣe àlàyé wípé ayẹyẹ yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa rántí àwọn baba ńlá wa tó tẹ ilẹ̀ dó àti láti má ṣe jẹ́ kí àwọn ogun rere tí wọ́n fi sílẹ̀ ní ìlú Apàbíẹkùn kó parun. Olóyè Ṣọládòyè, tó tún jẹ́ mọ́gàjì ti ilé Pàbíẹkùn, fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ṣe àgbékalẹ̀ ètò yìí láti yanjú fàǹfà lọ́jọ́ pípẹ́ èyí tó ti wà láàrin àwọn ọdẹ ìlú Ìbàdàn.
Àti àwọn ọdẹ Apábíẹkùn.
Àárín wọn Ògún láti 41 years ago, 41 ọdún ló ti jẹ́ pé àwọn ọlọ́dẹ kan ní Lágelú wọn ò bá ti Kẹ́hìndé Ẹ̀gẹ́ ṣe. Ìgbà tán wá wá báyìí mi wípé àwọn fẹ́ yan Olúọdẹ Apábíẹkùn, mo ní Kẹ́hìndé Ẹ̀gẹ́ ni yóò wá fi ewé lé lórí.
Ó rọ àwọn ọmọ bíbí ìlú Apábíẹkùn lọ́kùnrin àti lóbìnrin tó ń bẹ nílẹ̀ àti lókè òkun láti tẹ̀síwájú nípa kíkó ipa tiwọn náà sí ìdàgbàsókè Apábíẹkùn.
Àwa ti gbé lárugẹ, òun lẹ rí lónìí, àwa sì bá láyé ni, torí wípé tẹ́ ẹ bá rí ibi tá a ti lọ bọ Ògún yẹn, ẹ̀ǹgẹ́ ò rí pé kì í ṣe nǹkan 200 ọdún sẹ́yìn. Tó báwa ṣe ti mọ̀ nìyẹn, bá a ṣe ti ń bọ́ nìyẹn, bá a ṣe ti ń ṣe nìyẹn. Bàbá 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 tó bí bàbá tèmi Ògúndáìró ni, so ológun ni wá. So ìmọ̀ràn mi ni wípé àwọn àbúrò mi náà ni wọ́n sì yí mi ká yìí, àjọ ṣèdánwò ẹ̀ ni, àjọ gbé lárugẹ ni, but àwọn tó kù nínú wa kí wọ́n tó sowọ́pọ̀ pẹ̀lú wa láti gbé lárugẹ. Gbogbo àwọn mọ́gàjí míì tí ń bẹ lábẹ́ Apábí ẹ̀ lábẹ́ Olúbàdàn àtàwọn baálẹ̀, káwọn náà kí wọ́n gbé àṣà ìlú wọn ní arugẹ. Ó ní tá à ń jẹ́ nìyẹn. Gbogbo nǹkan míì tá à ń ṣe yẹn, àwa kọ́ ní jẹ́ bẹ́ẹ̀, nǹkan tá à ń jẹ́ ní àṣà wa.
Olúọdẹ tilẹ̀ Ìbàdàn, Olóyè Kẹ́hìndé Ẹ̀gẹ́, gbóṣùbà fún Olóyè Yẹmí Ṣọládòyè fún bó ṣe wá bí àlàáfíà yóò ṣèjọba láàrin àwọn ọdẹ nílẹ̀ Ìbàdàn.
Ọwọ́ tí gbogbo àwọn táwa ń bí wọ́n fi mọ́gàjì ìsà àkọ́kọ́ nǹkan 1,000 500. Ẹ bá mi ti bàbá ìkọ́ ọgbọ́n, ẹ bá mi ti bàbá ìkọ́, ẹ má jà sí mi nǹkan tó máa bàjẹ́ tí nǹkan bàjẹ́, ẹ máa já ní ìlú àtúnṣe.
Lára nǹkan tó wáyé níbi ètò yìí ni bí wọ́n ṣe yan Olóyè Ìdòwú Ògúntọ́lá gẹ́gẹ́ bí olúọdẹ tuntun fún ìlú Apábíẹkùn àti ìgbéga èyí tí wọ́n fún Olóyè Ọ̀dẹ́dayọ̀ sí ìpele tí oyè Ajagunmọ̀. Bákan náà ni wọ́n tún sun ìjálá níbi ètò náà. Bẹ́ẹ̀ ni àwọn tó ń sin Ògún náà tún kọrin rèkì Ọlọ́run Ògún. Àwọn òǹkọ̀tàn ló fìdí ẹ̀ múlẹ̀ wípé orúkọ èyí tí wọ́n ń pè ní Apábíẹkùn ló jẹ́ orúkọ àdàpè tí wọ́n fún ìlú èyí tí Akírímisá àtàwọn ọdẹ tó gbónúgbóyà tẹ̀dó. Ọdún Ògún Àjọbọ jẹ́ èyí tó dùn tí wọ́n ti kàn sí pẹ̀lú bí wọ́n ṣe ṣe àfihàn àṣà àjogúnbá, ìṣọ̀kan àti àlàáfíà láàrin àwọn èèyàn ìlú Apábíẹkùn. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn